Bá mi. Bá mi. Bá mi. Bá mi. Bá mi. Bá mi. Mami.
Màmí o! Òṣàlá, kí ló dé? Kí ló ṣẹlẹ̀ lólu yìí? Mi rí ìyá mi, mi rí bàbá mi. Mi rí ọ̀kankan nínú ìlú. Kí ló ṣẹlẹ̀? Mo gbé, mo dára, mo gbé.
Irú àlá wo lélẹ́yìí? Kò lè yé mi. Ìlú parun. Òòṣà ńlá. Òòṣà ńlá. Kí ló ń ṣẹlẹ̀ ní ìlú yìí? Òòṣà ńlá. Kí ló dé? Òòṣà ńlá. Òòṣà ńlá. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Mi ò rí ìyá mi. Mi ò rí bàbá mi. Mi ò rí èèyàn kankan nínú ìlú. Àbálá ni mò ń lá ni. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gan-an?
Eola, Eola, Eola. Má jẹ́ kó yà ẹ́ lẹ́nu. Gbogbo nǹkan tó rí lójú ìran ẹ̀ kò ń ṣe àlá rárá. Òótọ́ ni. Sórí òòṣà ńlá tó ń wò yẹn, ó pa gbogbo ìlú run ni nítorí gbogbo àwọn àṣemáṣe tó ń ṣe nínú ìlú Àbàjìnà. Oríṣiríṣi àṣemáṣe ni àwọn ará ìlú yìí ń hù. Ọmọdé ò nífẹ̀ẹ́ sí àgbà, àgbà ò nífẹ̀ẹ́ sí ọmọdé. Ẹ̀gbọ́n àti àbúrò wọn jẹra wọn lẹ́yìn ẹsẹ̀. Ọba ò nífẹ̀ẹ́ aráàlú, bẹ́ẹ̀ ni àwọn aráàlú ò nífẹ̀ẹ́ sí ọba. Nítorí ẹ̀ ní eku ò ṣe ké bí eku, ẹyẹ ò dẹ̀ ké bí ẹyẹ.
Ẹ kí ló wá dé tó jẹ́ pé èmi nìkan mo kù nínú ìlú yìí?
Má jẹ́ kó yà ẹ́ lẹ́nu. A fẹ́ fi ẹ́ ṣe àpẹẹrẹ ni kí o lè máa sọ fún àwọn ènìyàn kí wọ́n má mú irú àwọn ìwà aburú àti àwọn ìwà àbàjẹ́ tí àwọn ará ìlú yìí wù tí wọ́n fi parun. Ìkẹ́ọlá, gbọ́ mi, gbọ́ ìkìlọ̀. Tí o bá fẹ́ parun bí àwọn ìtókù ṣe parun, ní kíákíá kí o jáde nínú ìlú yìí. Gbọ́ ìkìlọ̀, Ìkẹ́ọlá, gbọ́ ìkìlọ̀, gbọ́ ìkìlọ̀.
Ẹsẹ̀ mi! Ẹsẹ̀ mi!